Ń ṣeré ngbéngbéngbé àwọn mẹ́ta ń ṣeré. Ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta tá ńlá. Ani méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwa mẹ́ta ni. Ayọ̀tọ́lá, lucrative and creative, ìrẹ́ kò lè yáwó lọ́wọ́ cooperative. Fìtílà ìrẹ́ ló mọ́tò mọ́lẹ̀, calm and pretty ọmọ ẹ̀lẹ̀. Ẹwà tómi àgùntàn ṣọ́ọ́lù, life of the party. Àwọn boys fẹ́ yarí, ó má kú díndín o. Àwọn mẹ́ta ta, àwọn mẹ́ta ń ṣeré. Ngbéngbéngbé, àwọn mẹ́ta ń ṣeré. Ara.
My name is Ayotola, a creative and a lucrative lady, down to earth, courageous and diligent. Ọmọ tó mọṣẹ́ ṣe, tí kò fiṣẹ́ ṣeré, tó tún wá mowó ná.
Hi, my name is Fitila, a calm, pretty, reserved, and hardworking lady.
My name is Ewatomi Aguntasholo. Ewatomi is a lover of life who does not settle for less. She is simply a life of the party. Ayé tá a dẹ̀ ń sọ yìí, mo máa jẹ́ pẹ́, pẹ́, pẹ́.
Àwọn mẹ́ta ta, àwọn mẹ́ta ń ṣeré. Ngbéngbéngbé, àwọn mẹ́ta ń ṣeré. Ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta tá ńlá o. Àní ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ni. Méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ni. Ayọ̀tọ́lá, lucrative and creative, ìrẹ́ kò lè yáwó lọ́wọ́ cooperative. Fìtílà ìrẹ́ ló mọ́tò mọ́lẹ̀, calm and pretty ọmọ ẹ̀.
Email tí mo send sí ẹ, try láti print ẹ because I need to work on it. All right. Good morning, ma.
Good morning, ma.
Good morning, ma. Good morning, ma. I hope you all had a beautiful night rest.
Yes.
Yeah, it's about time.
Time. Kí ló ṣẹlẹ̀? What time?
Oh, wait, the meeting.
Oh, yes, the meeting.
Okay.
Sure.
We'll get ready. Yeah.
And you, please get me the file.
Okay. Ṣé mi ti pẹ́ jù báyìí?
Oh, no, ma. Wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ meeting.
Ló ṣẹlẹ̀? Ṣé Àyìntọ́lá tí kò ṣe tán?
Ìyẹn torí pé ìwé tí mò ń kà tẹ́lẹ̀, mo tún tún gbé, mo tún continue. You know say na so she dey do.
Àfi kó máa gbéṣẹ́ ìsórí ṣá. Anyway, I love it.
Workaholic.
Oh, morning, how are you? You girls are still here.
Well done.
Hello.
But bí mi ṣe rẹ̀ yín o, ẹ look tired rárá. Me? Feel like dying.
Má die.
But ṣùgbọ́n fi pé bí akakọ̀ jáde, kakọ̀ hang out like anytime for myself.
Lẹ́nu ẹ̀.
You have been working. Seriously.
Jọ̀rí torí ọlọ́gbọ́n ṣe rá àwọn méjèèjì gba ó ní kò wá káwa jáde àbí káwa fẹ́.
Kí ló kọ́ àwa? Àwa ń jáde steady tiwa. Ìwọ náà mọ̀, steady on the grind la wà. A máa ń ṣayé bó ṣe yẹ ká ṣayé ni. Wọ́n ló máa ń gbéṣẹ́ rù sórí báyìí. Nǹkan tó ń try láti sọ ń sọ ni pé ká lọ club.
Ah, no, better.
Really?
Let's go, let's go. So
Omo, we got to fight.
Let's go.
Sọ̀rọ̀ ẹ̀sìn yẹn kókó rẹ̀ lọ.
Manager.
Yes, ma.
Mo need report yẹn by Monday.
Copied, ma.
Manager wo lóyìnbó ìkúlé.
So,
guys,
Lucrative and creative, ìrẹ́ kò lè yáwó lọ́wọ́ cooperative. Fìtílà ìrẹ́ ló mọ́tò mọ́lẹ̀, calm and pretty, ọmọ ẹ̀lẹ̀. Ẹwà tó mi àgùntàn ṣọ́ọ́lù, life of the party.
Ẹwà, ṣé gbogbo everybody ló wá ń bínú sí mi ní báyìí, àbí?
Aunty, wọ́n bínú gan. Like seriously.
Àti wọ́n náà?
Ah, kò ṣe pé mi náà bínú, but mo kàn ń try láti understand yín. Yes, sis. Meanwhile, owó tá a yá yín yẹn, company's account láti yọ now. Yes, àkàn dédé yáyàn bó torí pé ẹ close mọ́ wa ló jẹ́ ká yá yín. So ó dẹ̀ nígbà tá a expect kẹ́ dá padà.
I understand and I appreciate. But ẹ̀yin náà tiẹ̀ ní sùúrù fún mi díẹ̀. Kí ló lè tó gbogbo eléyìí?
Àǹtí, tí ò bá ṣe bó ṣe jẹ́ ni, àwọn girls wọn ti para pé táwọn bá rí yín pé àwọn ní take care likely pẹ̀lú yín because ó ní nǹkan tẹ́ ti ṣe fún wa tẹ́lẹ̀ ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Kí ni mo ṣe?
Ẹ ṣeun. Party Aláàjì tẹ kó wa lọ ní bí i 2 months ago yẹn. Ah, agbọ́ ètò fún yín o. Agbọ́ ètò fún yín, adẹ̀rí nǹkan tẹ fún wa. Ó dẹ̀ dùn wá gan. But torí pé àkànfẹ́ kó dà pé a rude sí yín àbẹ̀yẹ ó máa dà pé èèyàn insult yín ló jẹ́ ká gbójú lórí ẹ̀. So owó ìsìn ó ti wá jẹ́ kí gbogbo ẹ̀ accumulate papọ̀. Òun ló jẹ́ kó wá jẹ́ kó máa bínú báyìí.
Ẹwà, o dẹ̀ stop gbọ̀n nǹkan tí wọ́n náà sọ yìí. Kúrò ń di ìdò eré ọmọdé lásán lásán ni. Look ẹ̀, sórí ọ̀rọ̀ mi àtàlájì kò sí tó kàn yín bẹ́ẹ̀. Because ẹ̀ mọ agreement mo bá Alájì ni. Yes, owó tí mo ní mo fẹ́ fún yín tá a jọ sọ ká tó kúrò nílé, òun náà ni mo fún yín náà. Mi ò bá wa gba times 10 ẹ̀ lọ́wọ́ Alájì. Kò fọ́ kíkan yín mọ̀ ẹ́. Because ẹ mọ̀ pé iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Mi ò ṣiṣẹ́ kankan náà, iṣẹ́ pimp yìí náà ni mò ń ṣe náà. So ìbúrò expect mi pé kí n ti máa rówó jọ, tí kò máa ṣe bí àwọn ọ̀nà yẹn náà máa ti máa rówó. So ẹ expect pé owó tọ́lájí bá fún mi ká jọ jókòó ra ẹ̀ ká wá pín ní orí òjò rí. Ìyẹn ò lè possible. You supposed to understand. Táwọn tó gbàjẹ́ ṣe bíi pé kíní ó yẹ kó wọ́n jẹ́ kó yé wọn pé kò lè possible bẹ́ẹ̀.
Ah, wọ́n àǹtí, okay, no problem. Ṣé ibẹ̀ ṣe ń claim right lórí ọ̀rọ̀ Aláàjì? Tó bá yá táwọn náà àwọn èèyàn náà bá bẹ̀rẹ̀ sí ń claim right wọn, ẹ má jẹ́ kó ṣe kíni, má jẹ́ kó yà yín lẹ́nu. Yes, ẹ wá owó yẹn, ẹ jọ, ẹ tètè wá. Ọmọ yìí wọ́n bàjẹ́ o.
Okay.
Wọ́n máa claim right tiwọn náà, wọ́n bàjẹ́ o.
Má worry, mo ti understand dáadáa ń sìn. Ṣorí tó bá délé, bá mi bá wọn girls pé kàn jọ. Ẹ kò fún mi ní little time kí n fi gather owó jọ, máa sanwó yẹn fún yín. Ẹ jọ náà. Ẹ bóyá kẹsì ẹ fún mi bí next month. Next month tí mo sọ yẹn kò lè rárá, màá gather gbowó yẹn jọ, màá dẹ̀ mo ṣe mo send ẹ̀ account yín straight. Lábàá máa gbàgbé everything, please.
Ah, àǹtí, next month yẹn pẹ́. Next month yẹn pẹ́. Àwọn tá à ń sọ ọ́ bàjẹ́. Kò dé ní dákọ́rin yín fi o. Ẹ jọ, ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa.
Next month pẹ́.
Bẹ́ẹ̀ ni, pé àǹtí.
Bó náà èmi ò wá lówó lọ́wọ́ báyìí. Èmi náà broke náà, kò yí sí bẹ́ẹ̀. Ẹ kàn ń rò pé kinní kan ẹ máa rí pójú ń dán ni ẹ̀ ní mọ̀kàn tó yàn ń go through lábẹ́lẹ̀. Kò easy náà, àwọn tí bí àwọn mága mi wọn ò tí ì sanwó. Wọn ò tí ì sanwó. Oh, okay, no problem. Ṣòrí, jẹ́ kó wà láàrin mi àti ẹ pé mo ní next month. Tí wọ́n bá délé, sọ fáwọn ladies pé kó má worry, o ti bá mi sọ, mo máa gather owó yín, máa send ẹ̀ sí yín. But lọ́kàn tiẹ̀ láàrin èmi àti ẹ, Ẹwà tó mi, o mọ bí mo ṣe nífẹ̀ẹ́ sí i. Mo rí pé next month máa sanwó yẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí i. Ṣó yẹ? Kò sí nǹkan pé máa sá lọ fún yín. Kò ju yẹn lọ.
Ẹ má sá lọ.
So that's it. Ọlọ́run àbá wa yanjú ẹ̀.
Kò sí wàhálà. Nǹkan tí mo ní kí wá sọ fún yín náà ni kó má lọ di wípé insult máa wọ̀ ẹ́ ṣe.
Last sale ọjà Mr. Dọ́lápọ̀ yẹn. Èló ló send account? Èló ló send sí ẹ báyìí? Check now. Last owó wọn tó wà níbà yẹn, mi ò fi kò complete o. Mo jẹ́ kó sàn kan.
Òkú mi kí n gross profit.
Okay. Check it. Tí mi ṣe last owó máa yẹn complete. So I need to.
Tí ẹ̀gbọ́n náà, ẹ wà kọ́.
20,000.
Babe, ẹ wà kọ́.
She's upstairs.
She's upstairs. Ó máa ní láti bọ́ sísàlẹ̀. Kóun wá ṣe account ọwọ́ ẹ̀, so account èmi náà ní balance dáadáa bí báyìí, àmọ́ iye tí ó wọlé àti tó jáde fún wa.
A ní láti pè wọ́n. Àmọ́ ẹ̀ṣọ́ tó máa yẹn ló máa jẹ́ lówó. Torí mi kò tí get tèmi ń bí báyìí.
Ẹwà! Àtòun ṣá. Okay, mo ti gbọ́. Má máa mọ̀ mi dáadáa ń sìn.
Okay. You too, ó ń sọ ń sìn ó dùn mí lẹ́nu. Ah.
Hey! Bíbá inú wa. Ó ní láti ṣe account now. Today is Saturday.
Ah. So torí account. Okay, mo ti gbọ́ máa ṣe.
Kí ló ń gbà torí account? Like kò tó torí for the whole week, so o ní láti give nǹkan tó ní lọ́wọ́.
Tí mo máa ṣe, ó mọ̀ kí mo ṣe mi ò ṣe náà. Account mi máa pé, but then I'll do it.
You must, like, o ní láti ṣe ni.
I've heard you. Mo ti gbọ́. I've heard you. Mo ti gbọ́ máa ṣe.
So orí fóònù wà látẹ̀kọ̀.
Babe, I'll do it, that's enough for now. Do it.
Serious?
Mm. I'm sorry, darling. No, ọ̀rẹ́ mi ló wọlé.
Gbé
Go back to it, jọ.
Ara e e o àwa mẹ́ta o ẹ̀ta tá gbà o.
Mo dágbére fún ẹ. No, àpá ẹsà ó ní pé ìgbà tí a wà ń ṣọ̀bù tí ò tiẹ̀ sọ́jà pé ẹ̀rọ owó lọ́jà sà. Ó fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀tá o tó ta àbájẹ́ pé òun ní géètì tó
Nísìnyí o lè mi ò rówó rajà.
Ọ̀gá, irọ́, mi ò sọ pé ẹ̀rọ rajà o. Kó tó mo sọ fún ni pé bóyá ẹkọ́nọ́mì tí ò wà òkè ni àti ní ọjà lórí gbá ni àbí.
Ó dà kó yẹ ẹjí sà. Mi ò rówó rajà, mo lè sọ salary fún ẹ. Ó ń jẹ́ kó mi ń jẹ́ kó tí mò ń lọ lé kí fún ẹ níṣẹ́ mo wá fún ẹ lówó. Máa fẹ́ ó tún ra fún òtútù fún ẹ. Ìwọ nígbà láti máa sọ̀rọ̀ èmi láì jẹ́ mi ò rówó rajà.
Ó sọ pé àwọn kọ̀mẹ́tì iná ìlú òyìnbó pé bẹ́ẹ̀ ẹ bá wọn sọ̀rọ̀ lọ. Ó sọ̀rọ̀ ẹkọ́nọ́mì náà. Àlùbáríkà ọ̀gá mi ò.
Ọkọ̀ kò tí kò nà ní. Get out! Èmi ò rówó rajà. So ní sùúrù so àbọ̀sẹ̀ ilé ìgbà yẹn ṣe lọ́wọ́ rojọ́ mi. Ẹ ti máa ń tètè máa rojọ́ mi ní àbí.
Ó tẹ gbogbo ẹ̀ la máa ń rò sára ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú bóyá tí ìtì mẹ́rin ṣe rá. Ẹ̀bùn àbọ̀.
Àwọn guys ń bí mi inú níjà.
Kí ni problem? Kí ló ṣẹlẹ̀ tó fún un?
Gbogbo everywhere ṣe dry now, kò sí mọ́tò mọ́ ní lot, everywhere kàn ṣáà rí bákan. They expect àwọn mọ́tò bíi mẹ́fà kan sí kí n ká tó kó síbẹ̀ bọ́ mi rówó clear.
Bí èlò là ń sọ̀rọ̀ pẹ̀?
15M ní, but 5M péré nìkan ló wà lọ́wọ́ mi, owó ẹ̀ kàn sú mi jàre.
Ah, 50 million náà pọ̀ o. But then, màá wá nǹkan ṣe sí. Trust me. Why now? Babe.
Check out what is.
You should go out.
Ẹ ṣe àfọwọ́ náà.
Kí mọ́tò ilé.
Ọ̀gbẹ́ni kò sì jọ. Àbòsí báyìí jẹ́.
Ẹni celebrate
Ṣé rí ọ̀dọ̀ àwọn chief tó fẹ́ pé yín lọ? Ṣé rí ẹ̀ ní regret lọ síbẹ̀. Àwọn lè máa tọ́jú yín bàjẹ́. Wọ́n máa bà yín jẹ́ gan ni o. Mo ń ṣe tẹnu o.
Ok, aunty, nǹkan tẹ́ ń try láti sọ fún wa ń sìn ni pé àwọn tẹ́ ń sọ yìí, wọ́n máa ṣe wá dáadáa.
Wọ́n máa sanwó wa. Tẹ́yìn bá ti ṣeré fún wọn, ṣe rí, tẹ́ bá ṣeré fún àwọn aláàjì dáadáa, àpò yín máa ga báyìí, àkáǹtì yín ó máa ga jẹ́ máa padà bí kò ọdún ọba ń bọ̀. Àwọn ilé wà loaded, kò ń ṣe tẹnu lásán o, ẹ gbàgbé.
So, bí ọjọ́ wo la lè lọ yẹn?
Mo ń wo bí weekend tó ń bọ̀ yìí, this coming weekend, ká lọ́jọ́ Friday, ká lè padà dé Sunday, ṣe máa lè ráyè ṣe fàájì dáadáa, ẹ̀ jẹra bó ṣe wà, àpò wa dẹ̀ gàdé láti Àbújá, ṣe ìpá Àbújá lànà kò ń ṣèkó.
Ah, màá ti dúpẹ́. Ẹ má bínú, mi ò ní lè lọ.
What do you mean by that?
Ẹ wo, mo ní appointment for this weekend.
Ah, má sọ bẹ́ẹ̀, I don't want to hear that.
Ṣé
Ẹwà, don't even go there. O tẹ̀lé àwọn wo? Ah, kí ló mean by that? Mo níbi táwọn lọ yìí, wọ́n máa ṣe iṣu fún yín tí wọ́n máa fi dé níjọ́ Sunday, wá rí pé àkáǹtì ẹ̀ máa ti dára gan. Àwọn aláàjì máa tọ́jú yín gan. Ṣé mo fún yín ní nǹkan tí ò darí ni?
Ah, Aunty Dúpẹ́, I've got my plans.
Ẹwà, ṣé kìí ṣe bọ̀bọ̀ new catch yẹn ló ti ń da orí ẹ̀rù báyìí? Ṣé o mọ nǹkan tó ń ṣiṣẹ́ bèbí? Ó advice ẹ̀.
Kò lè má jẹ́ bọ̀bọ̀ yẹn. As it is, you've lost it. You don't know what you're doing anymore. Gbogbo ṣe ń ṣe. Ó jẹ́ jẹ́ bí wèrè ó lọ. Àti Dúpẹ́, ìwọ tẹ̀mí kò fẹ́ kẹ́ ṣe fún wa ń sìn pé ẹ get ticket àwa mẹ́ta ready. Àwa máa lọ tí.
Àná ẹ má ṣe bẹ́ẹ̀. Èmi pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, èmi, ìwọ, àwọn.
Yes.
Òun kọ́.
Òun kọ́ báwo wá ń Dúpẹ́, má ṣe báyìí. Ah, oríire òun ṣe fún gbogbo èèyàn.
Àánú má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹwà, òun má sọ fún mi pé òun lọ. Eléyìí àjọ ń lọ ni. Mo mọ̀ pé mi ń fi ẹ́ ṣeré ọmọ, ó lè jọ ọmọ tí mo nífẹ̀ẹ́ gidi gan ni. Mi ò ní jẹ́ kó o ní carry over lórí nǹkan tá à ń lọ ṣe. Sórí tí ìpè lásán tá a máa fi lọ ní Friday, tá a máa dé ní Sunday, ẹ́ o mọ̀ máa kí mi pé, "Aunty, thank you so much. Owó ìwà ńlẹ̀, àpò ẹ ti gara gan. You have to go."
Tí mo bá sọ fáwọn ladies yìí, ariwo ló máa pa lé mi lórí. I know they can leave me this money, but I dare not mention Harry's name to them. Mi ò dẹ̀ ní idea yìí tí wọ́n máa fún wa ní Àbújá tá a fi lọ. But no, kò tiẹ̀ sí iye tó fẹ́ fún wa. Kò sí iye náà tó máa tó ₦10 million. Kí má tiẹ̀ sọ pé mò ń tanra mi rárá. What do I do? Ah.
Ẹ wo, àǹtí ẹ kọ overhype àwọn guys yẹn. Ah, ah, kí ló dé? Anyway, èmi ti enjoy ara mi náà, but then ₦3 million ló fún mi.
Mi tiẹ̀ like máa yẹn o. Mi ò like ẹ̀. Mi tiẹ̀ like ẹni tí ń pa wọ́n kàn ugly dàbí àwọn ọmọ ẹ̀bà. It's just trying ṣá. I tried, like, mo try láti replace wọn, like mo fi wọ́n rántí pé okay, 40, 50, five. You understand? And again, ó fún mi 3.5. But ṣáà ṣe try and mo fi ìpò máa jẹ́yàn gidi ni o.
Ẹ̀gbọ́n náà, nínú ₦3 million yìí, mo máa gbọ́dọ̀ drop 1.5 million sí account company. Ó máa kù ₦1.5 million. ₦1.5 million ò lè gbọ́ ìṣòro àárẹ̀ lọ́wọ́ tá a wà yìí o. What do I do?
Kí ló ṣe ọmọ yìí? Kí ló ṣe?
Just relax.
Yeah, who's it coming?
Oh, kò fọ́.
Òyìnbó.
Àwọn ọmọ olójú yẹra o. Ẹ kú gbádùn o. Ẹ kú gbádùn.
Láti Friday ti lọ. Friday, Saturday, Sunday. Èyí tí wá jẹ́ Monday tí wọ́n wá síbi iṣẹ́. Ó yẹ kí wá síbi iṣẹ́ náà. Ẹ̀rẹ̀ ìpalá appointment lẹ́yìn.
Ṣé ká wá para wa ni? Fàájì tá a ṣe l'Àbújá yẹn kékeré kọ̀. Ara ló ń fàbọ̀ sí i. Òun bá ṣe wọ́n pé ká lè lọ àlè wá kú.
Ẹ bọ̀ wá yẹ kẹ́ jeopardize nǹkan ta nílé ẹ̀rẹ̀ pé iná wà very very important.
And Kòfó, appointment mo fi pé wọ́n ti take care up now, àbí? Ṣé bó ti lọ?
Mi ò lọ o, because àwọn mẹ́rin ló fẹ́ rí ń bẹ̀, màá dá nìkan lọ.
Bí mo ṣe wà ní tèmi, I am tired, ìwọ náà ló mọ̀.
Ah, ìyẹn apart, ní another deal fún yín.
Okay.
So, ìyẹn another deal so we can discuss ẹ̀ sìn.
Yeah, let's go.
Kẹ́ tó discuss, excuse me.
Me understand.
Wọ́n kọ ṣẹ́ ìdí òkàṣọ orí ẹ̀.
Ah, Monica, mo dẹ̀ ló láìkó owó jù o. Ah, mo ṣàrà fílẹ̀, má worry, tó bá fi máa jí ara ẹ̀ máa wálẹ̀.
Thank you.
You're welcome.
Thank you so much.
Babe.
What can I do without you?
Because I can't do anything without you.
Thank you so much.
Thank you too, baby.
Ó daṣọ bò mí. Ó bò mí láṣìírí. Just give me one reason why I won't keep loving you.
Babe, I love you too. I love you now and I will forever and ever love you. Please don't leave me. I
I won't.
I love you.
I love you more.
I love you.
Kòfó tí bá ti débi tẹ̀mí ìwọ mo fẹ́ kó sọ̀rọ̀. Ṣé orí fìtílà ó mọ pé mi ò dà o, báyọ̀ kó lọ fẹnu bà nǹkan jẹ́ ń bẹ̀ o. Any small thing tó bá lè sọ fún tó o bá lára mọ́, máa sáré fẹ́ kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. So I want you to talk like do the main thing. Kò sọ̀rọ̀ dáhùn kó o ṣì ká ohun ààrẹ ò bá lè o.
Mo ti gbọ́, kò sí wàhálà. Jọ ṣé tí fìtílà bá gbọ́ gbogbo nǹkan tó sọ yìí, ṣó máa take it lightly pẹ̀lú ẹ̀?
Jọ, kí ló ń sọ?
Kí ni yóò sọ? Kò sí problem. Sórí ìwọ́n tiẹ̀ kò fọ́. What I will tell you is that bóyá ọ lọ sọ̀rọ̀, bóyá òun ló sọ̀rọ̀, ẹ ṣáà ti represent wa dáadáa, ìyẹn gangan ló ṣe kókó.
Ah, ah. Ó yẹ kẹ́ mọ̀ pé contract tó wà nílẹ̀ yìí, gbogbo wa pátápátá la ní láti ní o. So kò sí wàhálà, má worry. Ó ṣáà gbogbo ló wá wà báyìí kó dáhùn.
Kí ló ṣe ẹ ṣáà rí nǹkan wò ni pé pampers àwọn remote. Ọmọdé mi.
So, I'm ready.
Ó yá, ó yá, ó yá, torí time.
How do I look?
You look good. Ṣé ká máa lọ?
Kó tó máa rí ẹ sí nìyẹn. Kó yọ bí ọjọ́, kó wọṣọ, kó ṣerun, kó múra, kó ṣàwà flashy like èmi mo dé yìí o.
Ṣó bẹ̀rẹ̀? Ayọ̀, ṣó bẹ̀rẹ̀? Kí ló tún fẹ́ kí n ṣe ń sìn? Mo fẹ́ lọ represent yín, mo ní kí n look good débẹ̀. Ó tún sọ pé ẹ̀ nǹkan tí mo like nìyẹn, nǹkan tó máa rí mi sí nìyẹn. Ṣé kí n má lọ mọ́? Èmi máa jókòó, èmi ò ráyè o.
Jọ, jọ, jọ. Má dá wọn lóhùn. Èmi tí mo ní ká jọ lọ, tèmi yé mi. Jẹ́ ká lọ.
Ṣòbó gbọ́.
Because mo mọ stunt. Já, má bínú, já lọ. Mo mọ stunt tó lè pull, já lọ. Ẹ ṣé o.
We're gonna represent you well.
Gẹ́gẹ́ sáwá làwọn ò lè rí. Ẹ jẹ́ slam lẹ, ó wà important.
Àní itu méje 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 lọ́dẹ̀ ń pa lóko.
Hey!
Itu méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Itu méje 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 lọ́dẹ̀ ń pa lóko.
Hello, sir. Ah, ẹ káàsán, chief, ṣe wà okay? Ẹ jọ̀ọ́, ẹ sọ pé èmi Ayọ̀tálá lè fẹ́ pè àbí ẹ ṣe mistake? Ẹ èmi ò lè má béèrè yín o, married man. Ọkọ ọlọ́kọ, màá kàn lè gbé fún màá dẹ̀ máa pè yín. No now, tẹ́yìn bá need me, ẹ̀yin lè máa pè mí. But since they pè mí ní èmi yìí, àárẹ̀ wúlọ̀ sàn, ṣé kò sí? Ṣé wàá pa? Ah. Kí ló ṣe? She's fine. Okay. But chief, ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ò sọ pé èmi ò bá yín send ẹ o. But ẹ máa fẹ́ mi ní owó 500K. Pé tẹ́yìn bá ti send ẹ̀ sí mi, ẹ má worry. Nọ́mbà yẹn ló kéré jù. Okay, I can't wait. All right, bàbá yín send ẹ̀ sí.
All right, sir, kété kí ara yín.
Àjọ kí ló ṣe é tó ń jó báyìí?
Ah, baby. Chief lọ pè mí.
Okay.
Wọ́n ní àwọn miss ẹ o, àwọn fẹ́ kó wá o, like, you understand, kó wá ṣeré fún àwọn wá.
Kí wá ṣeré fún ọ gẹ́gẹ́ bí Pasuma àbí Saheed Òṣùpá tí mo jẹ́. Babe, má tán rẹ̀, I need to go anywhere.
Eh?
Kí tún ni, kí ló ṣẹlẹ̀?
500,000. Hey! Mi ò gbé, mi ò fà lórí ibi tí mo ní ẹsẹ̀ méjèèjì sí yín náà ni ó.
Ta ló ṣiṣẹ́ fún tó fún ẹ lówó?
Iṣẹ́ ìwé ewu ló ṣe?
Iṣẹ́ ẹ̀.
Iṣẹ́ chief ló send owó sí mi. Hey! Wọ́n lọ ṣe shopping kí n ra aṣọ. Aṣọ House of Jade, House of Jade, House of Jade.
Ó má jẹ́ kó fọlọ́pàá wá gbé ẹnu lé.
Wo babe, jẹ́ kí fìtílà dé bó ṣe ká díẹ̀ lókun àbí ká sú ẹ lápá wàá débẹ̀.
Láti lọ bẹ̀.
Baby, thank you so much.
You're welcome.
Ọpẹ́lọpẹ́ ẹ̀, ó ṣe gan.
Anything for you, welcome.
Thanks, my love.
You're welcome.
Má worry. Immediately tí bá ṣe make first sale mi báyìí, owó ẹ̀ ni màá san padà.
No, babe. No problem. But then, má rush ara ẹ o.
Mi ò rush ara mi, kí ló tún kù? Tá bá ti tajà tówó ti wọlé, I should pay my gbèsè. I should pay my debt.
Mo mọ̀, mo fẹ́ kó gbé yẹn sọ́kàn. Take your time.
I will take my time.
I love you.
I love you more.
Ìwọ ní kókó.
Kí ni mo tún ṣe ò mò ń gbórúkọ mi o? Ẹ kú léṣe wa òkè.
Ẹ káàbọ̀.
So ẹwà. Níbo ló ti ń bọ̀?
And again, ó fi shift sílẹ̀ ń bẹ̀yẹn. Máa yẹn dẹ̀ dúró síbẹ̀, ó ò dẹ̀ lọ bá wọn wò kó dà náà.
Ẹ sọ, ṣé torí ọ̀rọ̀ chief lẹ fẹ́ sọ lẹ wá lejú kòkòkò báyìí? Ní sọ fún yín pé mi ò níbi kankan lọ tẹ́lẹ̀. Ọmọ yẹn ti ń pẹ́sítà mi ló jẹ́ kí n sọ fún pé èmi ń bọ̀, èmi ò dẹ̀ níbi kankan lọ. As it is, I'm tired.
Can you imagine? Ó sọ fágbàlagbà pọ̀ ń bọ̀. Ó dẹ̀ dá dúró síbẹ̀ yẹn. No, ta ló ń lọ rí chief bí ó ṣe wọ? Torí pé o mọ̀ pé gbèsè wà nílẹ̀ tó yẹ kó san.
Mo mọ̀ kébi tí mo fẹ́ bọ̀rọ̀ yẹn lọ, ibẹ̀ ló ń bà lọ yẹn. Mo mọ̀ kébi tó fẹ́ dàrẹ́ sọ̀rọ̀ yẹn lọ, òun gangan nìyẹn. Ẹ wá ní sùúrù láàrin mi àti yín. Owó tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jọ ṣé àjọmọ̀ gbogbo akọni? Because I don't understand it.
Àjọmọ̀ ìwọ àti ta ni? Àjọmọ̀ ìwọ àti ta ni? Ee, ó mọ̀ mí o. Ó mọ̀ mí o. Láàárín èmi àti ẹ̀ nínú lẹ́yìn. Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣanṣọ díẹ̀.
Ẹ nà ó. Gbogbo ẹ̀wọ̀ kàn wọ́n kàn ṣe tiwọn náà ni. I'm okay. I'm okay. It's okay. Okay. Ọ̀ ẹni sọ̀rọ̀. Ṣé táwọn gẹ̀ẹ́sì fipá wọn kọ́ lè máa halẹ̀ mọ́ mi ẹni àwọn? Ṣé kò ṣe àwọn mẹ́ta lájọ ṣiṣẹ́ yìí? Àwọn mẹ́ta lájọ lówó ìlàsọ, kí ló dé tí àlẹ́ wá pọ̀ jù báyìí? I don't understand.
Kí ló wí? Ẹ̀yin mélòó lẹ́jọ́ ṣiṣẹ́ owó kíni? Ọ̀gbẹ́ni bá mi ta. Oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, owó yìí èmi ni mo ṣiṣẹ́. Yes! Odidi ₦10 million owó yẹn ó fàyọ nínú owó company, ó dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀. No, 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 mi ò ní gbà ní owó tí mo ṣiṣẹ́.
Ọmọlọmọ tó sí tí nǹkan ò ṣe, ó dẹ̀ ń sọ sọ́kísọ sọmọ ọlọ́mọ lára, kí ló dé náà? Why náà kó ló fi ṣògùn owó ọ̀dẹ̀ sí sọ láìkọ́ owó jọ ẹ̀mí ẹ lọ? Why na dey doubt me? Doubt you? Ọmọ tẹ́mi lọ school tí mo lọ wò. Mo ṣe jọ oúnjẹ tí wọ́n mi sọ̀rọ̀ àti tẹ́wà tó mi sọ̀rọ̀ gbogbo ẹ̀ ojú àkọ́kọ́ gbogbo ẹ̀ jọ.
But ṣé ẹ̀yin kan lẹ́wà ni? Àǹtí mi kan lẹ́wà?
Èmi nìkan lèmi wá o, wà tó mi ò wá yé o, ṣe ní kémi wá o, kí wá wò because àti ẹ̀ tí miss èmi ní personally mo ti miss ẹ̀ ní lórí wa.
So wọn tẹ̀lé wọn lè fún. Ẹ wo àti Àìsọ́lá, tẹ bá mọ ìgbà tí àǹtí mi wá rí mi ẹ ní hostel. Kò sọ̀rọ̀ 6 months. Débi tó máa ní káwọn dá nọ́mbà mi. Tí bá mú fóònù mi dání, máa ti call log wọn fún mi jọ́ tí àǹtí mi ti pè mí last.
Kẹ́mi, kò mí nà ó, òun náà nínú àwọn nǹkan tó ń ṣe of which kò mí pé kò wá rí ẹ, kò gbé ẹ, bóyá ó rí ìwé ìzẹ́kọ̀ ní mind ẹ.
Ó rántí ẹ̀ náà, and again, I'm here now. Àǹtí ò wà, àǹtí wà lélẹ̀.
Anyways, tí mo tiẹ̀ ti rí yín ná, inú mi ti dùn pé èmi, àǹtí mi, hey, àǹtí Ayọ̀tọ́lá, I'm so happy.
Ah, I'm good. Good to see you too. Ah, èmi náà miss ẹ. Má worry, I bought something for you as well. Mo máa like. Ah, of course.
Mo jẹ́rìí yín sí i.
Kí ló ṣe ẹ náà? Ọjọ́ tó ti sọ fún mi pé ọmọ yẹn sick ni mo ti rí update ọmọ yẹn lórí WhatsApp tó groove pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó flex. Kí ló fi ₦10 million? One, two, three, four, five, seven, nine, 10. Get them!
Gba mic kó dáhùn.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà. Ah, ṣé bí yàn ní gbogbo wa? Ta ni kò gbọ́gbọ́ ká fẹ́ràn sẹ́nu ká wà tí? Ẹ ní sùúrù náà. Àti gbogbo tó ń pariwo tó ń ranjú, ìwọ ló ranjú jù. Ṣé wọ́n ra mọ́tò ni? No, ṣé you no buy car? Ẹ o dọ́gbọ́n o dọ́gbọ́n dọ́gbọ́n títí o ra mọ́tò ní owó company. Owó ní bẹ́ẹ̀ mi náà ṣe mọ̀ kó ṣe kó sọ fún wa náà. We no know, àbí you tell us.
Ha! Mo dáràn.
Ó ra mọ́tò.
Ìwọ náà ra.
You buy house. You buy house for Lekki. Ó ti jáwé lórí ṣẹ̀ṣẹ̀ sọ fún mi. You buy house for Lekki.
Where you go buy? Jẹjẹjẹjẹjẹ kò gbẹ́ni burúkú ẹ̀ sàn. O ṣe máa question authority mi. Òun bí bóyá mo ra lé. Ẹ mo rà náà nìyẹn. Mo rà náà nìyẹn. Kò dẹ̀ sí kò tí dáadáa yín fẹ́ dà. Ṣé ti gbàgbé mi?
Jonas!
Babe, báwo ló ṣe ṣe?
Ẹ báwo mo ṣe ṣe kẹ? A ní bàbá olówó kan ni mo gbé nírọ̀lẹ́ yìí. Bó ṣe dé, call ló receive tí mo fi realize pé ó rà pé dollars wà nínú báàgì ẹ̀. Ọlọ́run tó máa ń mú bó ṣe sọ pé òun gbàgbé wristwatch òun sí inú hotel room ni. Bóyá bọ́lẹ̀ báyìí, mo zoom off ni. Ìtẹ̀mọ̀ nǹkan tí mo sọ gan mọ́. Ṣe rí bí mo ṣe wá zoom off gan, bí mo ṣe wá yìí, tí helicopter bá lé mi ní minute yẹn, kò lè bá mi o, kò lè bá mi.
Bẹ́ẹ̀ ló ṣe sọ kí láwọn ṣe gbà lórí owó wo? Ó rá dún owó bẹ́ẹ̀ wọ́n bẹ̀ kí láwọn ṣe lọ dàrú sí gbò.
Ṣé tiẹ̀ ṣọ́ pé nǹkan tí mo ṣe yẹn dà ṣá? Ṣé nǹkan tí mo ṣe yẹn.
Kò dá kó burúkú ló ṣe. Ah, ó dọ̀dà orí Ọlọ́run ju tèèyàn láyé ń bí.
Kí la máa ṣe ṣe mi ò wá.
Bẹ́ẹ̀ ni òṣì sọ̀rọ̀, kí la fẹ́ ṣe báwo?
Owó lówó.
Owó lówó orí dollars orí kí la fẹ́ fi ṣe.
Àníkẹ́yẹ adéwò, ẹ jẹ́ ká kúrò bíbá yìí.
Tó wà ókè ṣá.
Ṣé yìí kan wà ókè? Excuse you what?
Wọ́n rí owó ni. O ní máì láti gbé. O ní liver yẹn láti gbé. You were shaking, both of you were shaking. Yes.
I was shaking.
Yes.
Oh. Were you the one that drove from the destination?
Doesn't matter. But I told you to pick it.
Hey.
Ẹ̀wọ̀n nítorí ẹ fi gbogbo òṣìṣẹ́ kó orí burúkú yìí kẹ́kọ̀ọ́ sọ. Olórí burúkú àlẹ́ òralé. O tún wá ra alẹ́ ní any house place. Lẹ́kì kò ní dá fún ẹ.
Ṣé wọ́n rí nǹkan wá ṣẹlẹ̀ ń sìn nígbà tá a tẹ̀sí wá rí wípé àwa mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wèrè ni wá bá bá wèrè. So wọ́n kọ́ bọ̀ tó kéré jù báyìí, yálà jà yóò lè rí lọ́wọ́.
Wàláì rẹwà, wàláì hálà. Wọ́n bí ẹ̀dá. Ìjálá já ẹ̀kọ́ ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́. Èmi ni mo ní owó.
Wọ́n ní bí láti rọkọ̀ tí bàbá fi wọlé.
Kò gúgúrà sí pé mọ́tò ló rà. Kò gúgúrà sí pé mọ́tò ló rà.
Gudugbẹ̀ gudugbẹ̀ fẹ́ já, gudugbẹ̀ gudugbẹ̀ fẹ́ já o. Kí ló fa wọ́, kí ló fa jà? Gudugbẹ̀ gudugbẹ̀ fẹ́ já o. Gudugbẹ̀ gudugbẹ̀ fẹ́ já.
Dúró, farabalẹ̀, ṣàlàyé fún mi náà. Èmi ló ń bá sọ̀rọ̀ tó ń pariwo báyìí. Kí ló ń ṣe ẹ́ náà? What's really wrong with you? Èmi ò ní kó má explain, but cool down, okay? Ọ̀rọ̀ explain fún mi kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Jẹ́ kí n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló fàjà yìí mẹ́tẹ̀ẹ̀ta? What is it? Oh my God. Okay, Wobi, wait. A ní kò ní sùúrù. Hello? Hello, Fìtílà. Màrú gan ti cut phone. Lórí kíni? Kí ló ń fà? Kí ló lè máa fà tó lè máa fa gbogbo tó lè tó gbogbo eléyìí? Okay. Ẹ wà, how are you? Ṣàlàfíà ló wà? Mo ní láti rí ẹ ń lé mi ní ọ̀la. Ó wà very important. Make sure you see me tomorrow. Okay? Okay, good. Ayọ̀tọ́lá, báwo ni? Ṣàlàfíà ló wà? Okay, where are you at presently? Oh, mo fẹ́ rẹ́ ń lé mi láàárọ̀ ọ̀la.
Ìwọ má worry, tó bá dé, wàá sọ ọkọ tó ṣẹlẹ̀ fún ẹ. I'll be expecting you, okay? Ó wà very important kó rí mi o. Má fún mi ní excuses kankan láàárọ̀ la o. Did you get? Okay, good. See you tomorrow. Bye. Kò sí wàhálà. Táwọn méjì tó kù bá dé, wọ́n á sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún mi. Tó bá tẹ̀lé sọ lórí fóònù tó bẹ̀rẹ̀ sí ní pariwo òṣì. Àwọn á ṣàlàyé fún mi náà, má dẹ̀ understand tó bá ṣẹlẹ̀ lára àwọn mẹ́ta. Báwo ló ṣe máa jà tí mo dé máa wà ń bẹ̀? Kò lè possible. Ẹ má bínú o. Àwọn ọ̀rọ̀ kan tí mò ń gbọ́, mi ò fẹ́ believe ẹ̀. Fìtílà jẹ́ kó yé mi pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ní argument, ẹ dẹ̀ kọ́ ẹ̀ settle ìjà yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ pa ọmọ ara yín ni? At least tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bá bára yín jà, tó bá tó time kan, ẹ máa settle ẹ̀. Ẹ ní kó ní láti máa jẹjà ẹ lọ́nà. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ẹni sùúrù, ṣé èmi náà sọ fún yín pé mo ṣẹ̀ ní? Because èmi nìkan lẹ ń kọjú sí.
Mi ò fèsì wọn nìkan, àti òun náà ni mò ń fèsì. Ó ní pé ẹnì kẹta yín ò sí bíbáyìí. Tẹ bá délé, bá mi sọ fún un. Mo ní kí ní ìṣẹ̀ mẹ́ta fi ń jà? Why? Sẹ́ni tí wọ́n ṣe láàrin ilé mẹ́ta máa ṣètò láàrin ara yín àmì kébìlì tẹ́lẹ̀ bọ̀dọ̀ ní bá yín dá sí. Why?
Àǹtí, àwọn náà stupid. Àwọn méjèèjì, àwọn náà stupid, torí tí wọn bá stupid ni wọn ò ní ní reason láti máa fẹjọ́ sùn. Tí ẹ bá ṣe nǹkan tó stupid tó tún rojọ́ kiri, ṣe pé stupidity ń bá wọn jà ni? Àǹtí, ṣé nígbà tí eléyìí tó jókòó sí lẹ́gbẹ̀ẹ́, nígbà tó máa ra mọ́tò, ṣó sọ fún mi? No, ṣó sọ fún kankan nu wa? Ìyẹn náà tó lọ ra lé sí Lẹ́kí. Àǹtí, ẹ mọ ìtàn ta lé Lẹ́kí náà. Ẹ mọ̀ ọ́. No, ṣó sọ fún wa? Ó wá ń dé sìn, wọ́n ń kẹ́sẹ̀ kiri, wọ́n ń rojú orí burúkú tó kò ní bá wọn wá ayé mi, wọ́n ń ro kiri. Ṣé ní pé wọ́n rí orí wọn ò pé? Wọ́n dump. So àwọn wèrè yẹn, wọ́n ṣe gbogbo nǹkan tó wù wọ́n, wọ́n ń pariwo lé mi lórí torí ₦10 million. How much is ₦10 million? But kò sí nǹkan tó fẹ́ ṣe sí o, ò ní owó tí mo fẹ́ fún wọn.
Kí ló ń ṣe gbogbo? Kí ni problem ẹ̀ náà? Answer me.
Sùúrù àti ẹjọ́ torí ọlẹ́ má dá sí. Orí kò stupid ṣá. Ìwọ sọ pé torí ₦10 million, ṣé òṣìṣẹ́ ìwọ kan, ṣé àwọn ìlú ẹ̀ ṣiṣẹ́ owó yẹn rí? Yes, because ọmọ ẹ̀kan ṣiṣẹ́ owó yẹn, wàá mọ̀ pé owó yẹn tóbi, owó tó tóbi ni, owó tí wọ́n máa ń lò fún nǹkan gidi ni. Òun ni wọ́n kàn láfíìs just like that.
Kò rán mi sílẹ̀, orí ẹ̀ ò pé.
Orí ẹ̀ bá pẹ́ náà, ò ní máa rán mi sílẹ̀. Are you mad? No, are you stupid? Okay, torí kéde
Ọmọ ikú wa ni. Ṣé wọ́n okay ṣá? Are you guys okay? Oh my God. Okay. Ó ti ẹ̀ tó mo ti rí báyìí.
Ẹ sọ.
Mo ní pé.
Ṣé olówó yẹn, ẹ máa wulẹ̀ kú ni, kò sí ọ̀rọ̀ máa ṣe sí i.
Àǹtí, irọ́ lọmọ ìpa.
Ẹ jọ̀ọ́. Ṣé normal ṣá? Ṣé wọ́n right?
Ṣé yóò normal?
Ṣé wọ́n right?
Olórí ẹ̀ ti dàrú.
Wọ́n lọ lọ lọ. It's not your money. Ọ̀lẹ́ olójú kòkòrò kówó olówó lẹ̀.
Hey,
Kówó olówó lẹ̀.
You guys should keep quiet. You guys should keep quiet.
Àǹtí,
kí ni problem yìí náà? You are going to pay.
You pay. Tó bá pẹ́ ẹ̀mí ẹ̀ wàá fi di idiot.
You are working out of me. Oh my God.
Ẹ mọ̀.
So, bó ṣe sọ̀rọ̀ yín náà lẹ́sìn mo ṣe bá.
Wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n òun ò ní respect bó ṣe kúrò wájú.
Shut up, ìwọ ńkọ́? Ṣé sẹ́ńtì kan ní wọn náà ṣe ni? Mo wà mẹ́ẹ̀ẹ́dẹ́ ń pariwo báyẹn. Ẹ lórí kíni? Lórí little argument tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń tẹ̀lé sẹ́sìlẹ̀ lára ara yín. Ẹ wá sódì nǹkan bàbàrà mọ́ra yín lọ́wọ́. I don't understand. Ṣé tó bá ní pé lóòótọ́ onífọ̀rọ̀ ní ṣé kẹ̀kẹ́ pà fún yín mọ́wájú mi ni? Oh, ok, kò sí wàhálà. Tẹ bá ní pé ẹ lè dá nǹkan yín ṣe, kẹ́ni mo ní bàbá yín dá sí i, no wàhálà o, ẹ lọ dá nǹkan yín ṣe. Ó ti yẹ, mi ò ní dá sí mọ́. I am too tired. I'm fed up.
Oh, èmi tí mo jókòó ni, èmi jókòó sí ìtọ́lọ yẹn, ẹ ní kankan tó ti kọ́ lọ, mo rẹ̀ fẹ́ tí mo jókòó, ẹ tún ní màá lọ.
Ṣé mo ti wọ́ra mi ni? I don't understand.
Gudugbẹ gudugbẹ fẹ́ já o. Ọ̀rẹ́ mẹ́ta, kí ló dé, kí ló fa wọ́, kí ló fa já o?
Òbí ká má bínú sí mi.
Olómi súnmọ́ mi bèbí mi.
Ojú ló ń tì mí, mi bá tiẹ̀ ti pè é kí n ti ṣàlàyé fún ẹ. Reason tí mo ṣe tí ì send owó sí ẹ látijọ́ ẹ̀ wọlé. Gbogbo àwọn mọ́tò yẹn bó ṣe wà látijọ́ náà ló ṣe wà. The last time you came, you saw everything. Àròjà ta. Kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ o, kò yé mi o.
No, babe, mo sọ fún ẹ pé kó má bother rẹ̀. Èmi náà mọ̀ pé kò possible kówó yẹn ti wà lọ́wọ́ ẹ̀ kó má fún un. Don't bother yourself. Take your time gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ láti jọ. Kó jọ. And you know what? Yes. I'm going on with you tonight.
You're joking?
I'm serious.
Wow.
Ìwọ kan sọ fún mi anything tó bá fẹ́ jẹ, just tell me, I'll make it for you because it's going to be a long night.
Ó dẹ̀ bó yàwé àbí sàǹjẹ́.
You're so impossible.
You too, baby.
You see why I love you so much?
Ó lè jẹ́
Ṣọ́ra àwọn guys ti bẹ̀rẹ̀. Rí nǹkan tí mo sọ fún àwọn guys.
Ooo.
Àlùbáríkà!
Ọ̀gá, ẹ má bínú sà, mo ń bọ̀, mo ń bọ́ sà ti fa wàhálà lọ́wọ́, ẹ má bínú sà.
Ṣé nǹkan tí mo ń sọ fún àwọn guys máa lé wọn dànù o. They keep giving me headache by the.
Sir.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir. Iṣẹ́ là ń play dice nínú ilé àtàrẹ́tẹ́. Bóyá fóògùn bá ń play nìyẹn. Kí ni tó bá sọ pé double six ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Ọ̀gá mi ò tá tẹ́tẹ́ o, wọ́n ti gba tẹ́tẹ́ lọ́wọ́ mi o.
Àtọ́ tẹ́tẹ́ ni náà.
À ń jiyàn bọ́ọ̀lù ni sà.
Wàhálà ọ̀gá ó sí wọ́n ni.
Àlùbáríkà.
Sir, tí bá kó dice ẹ̀ wá ká kó fún madam, ó máa jẹ́ madam. Ẹ madam ẹ bá play.
Ẹ̀yin ń ta tẹ́tẹ́ níbi iṣẹ́ tèmi.
Yeah, in office, in office sir.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe gan tó pé ká má tà? Ẹ̀yin ń ta tẹ́tẹ́. A dẹ̀ ń kígbe àtà àtà àtà. Ọ̀gá tá ọ̀gá ọ̀tà owó aláàárọ̀ àpé. Abẹ́ ìgbowó oṣù kùn. Mi ò fún yín lówó oúnjẹ. Ìwọ ń tiẹ̀ òun yọkùn. Ìwọ òun yẹ̀kẹ́. Àtà àtà kò kún ẹ̀yin méjèèjì. Orí yóò pé o. Tẹ́ẹ̀bà rẹ̀ ní sọ fún yín. Ẹ̀ ń fi ọ́fíìsì tèmi ẹ fi ń ta tẹ́tẹ́, ẹ fi ń ṣe oríṣiríṣi. Ẹ̀ ń ṣe bí ọmọ tó ń gbéra náà rárá, ẹ̀ dẹ̀ níyàwó lẹ́ lọ́mọ ńlẹ̀ o. Bó mo ti rí iná. Ọlọ́yin tẹ̀ ń jẹ́ ilé mi sí lẹ́yìn dànù tipẹ́.
Ah, ẹ ṣé gan madam, ẹ ṣé madam.
Àyíká níyìn o. Ó dà pé iṣẹ́ ti sú yín àbí.
Ah! God forbid, gbogbo ogun máa fẹ́ ṣiṣẹ́ mọ́, gbogbo ogun in Jesus name, kọ́lọ̀ fi bú, kọ́lọ̀ fi bú, Olúwa fi bú, fi bú, fi bú, wọ́n lábẹ́ ṣiṣẹ́ sà.
Inú àwọn tó ní ìdíṣẹ́ tó máa serious wọ́n pọ̀ títí o. Máa lé yín dànù.
I'm sorry.
Wọ́n máa lé wọ́n lè wá síbí rẹ̀ from my dash. I can handle it myself. If you think I can't do without you, irọ́ lẹ pa. Because ẹ̀ ń fún mi ní headache ní now. Ah. Ẹ kó sí jọ.
Fi ọmọ rẹ, fi ọmọ rẹ, fi ọmọ rẹ, fi ọmọ rẹ, fi ọmọ mi bẹ́ẹ̀ ni. Sorry sir.
Can you just imagine?
Yeah, just take it easy. Ọmọ kọ́ wọn náà. Sorry.
Mo ti ní mo fẹ́ lé àwọn guys yìí, wọ́n ló jẹ́ kí n lé wọn. Mo ti ní mo fẹ́ lé wọn dànù. Àwọn èèyàn wà tó ń wáṣẹ́ káàkiri, àwọn they are just nuisance.
Babe, wàá kàn máa kọ́ wọn náà kí tó.
Kọ́ àgbàlagbà tó ti níyàwó tó ti lọ́mọ lé.
Sorry.
Ah damn.
On their behalf, I'm sorry. Hmm?
Ọlá ẹ ló ń jẹ o, ọlá ẹ ló ń jẹ.
Just go and treat it and get it back to me. Oh, manager.
Yes.
Oh.
Àwọn ni wọ́n tún submit a request kan fún supply ni. Ìgbà tẹ́mi náà dẹ̀ check ẹ̀, mo rí wípé there is no way we can possibly do such a supply. Mo dẹ̀ ń try láti explain fún wọn, wọn ti ẹ̀ exercise patience rárá. Wọ́n dẹ̀ sọ pé àwọn need láti rí yín, ìdí nìyẹn tí mo ṣe.
Babe, wàá ní sùúrù díẹ̀, like the thing is that for now we are not financially buoyant like that. But I might try, we do something.
Ìgbà tó ń sọ fún mi pé kò sówó nílẹ̀ láti fi ṣe supply, èmi rò pé bóyá kò understand nǹkan tó ń sọ ní. So ìwọ náà tún lè kọ́fẹ́ fún mi sí pé kò possible fún wa láti ṣe supply yẹn now. Like, what's happening? Me understand. A jọ mọ̀ pé àwọn people yìí wọ́n sanwó fún wa in full láti ṣe supply yìí ni. So what's happening? Ibo lowó wà?
Babe, wàá ṣe fún mi ní sùúrù tí mò ń sọ yẹn náà ni. Obviously, I'm going to do that. A máa ṣe, a máa supply wọn, gbèsè wa ni.
Yes.
So a máa ṣe, you just need to calm down. A máa wá nǹkan ṣe sí like Of course.
Just a little time.
Inú mi ò dùn o, inú mi ò dùn rárá rárá. Jẹ́ kí n lè sọ kinní kan fún ẹ, ṣùgbọ́n pé a ti ń ṣe kíní, a ti ṣe kíní láti jọ à ní issue kankan, but bó ṣe wà báyìí sìn, a ti gba owó yìí in full, so we have to deliver. Nǹkan tó máa ṣe sí, be fast about it. I'm out. Babe, kò fó.
Ah. God.
I'm sorry. Please, can I take my leave?
Just go, please. Go.
Okay.
And again, shower to me one.
Yeah, I think she's still around.
Please, call her for me.
Okay, ma.
Babe, Need to talk. All right. Ó bá fáwọn fún mi, mo bí o ti bá mi. Sit down. A ti gba àwọn owó kan tó jẹ́ ká ti supply ọjà wọn. A ṣe o. Now wọ́n ti ń request fún ọjà, kò dẹ̀ sówó lẹ̀.
I understand. Ìwọ náà o mọ̀ pé wọ́n lo good aspect yẹn. I really don't know much. But then we need to do something about it bó ṣe sọ. Àmọ́ ní láti wá nǹkan ṣe sí. Àbí kí ló fi?
There is no money. Kò sí owó lẹ̀ mọ́ after gbogbo nǹkan tó ti fún wa, wọ́n ti sanwó wọlé. It's not pé wọ́n ti sanwó wọlé. So now, I don't know. Let me beg you. I need that ₦10 million tó wà lọ́wọ́ ẹ̀.
Are you talking about the ₦10 million tó wà lọ́wọ́ mi? Ṣé òun ló mú gbogbo conversation yìí wá? Hold on. Jọ, owó tó fi ra mọ́tò tó yọ nínú company's account, ṣó ti dá padà?
Is that what we're talking about now?
I am asking you a simple question. Ṣó ti dá padà? And let me tell you something. In as much as you are not ready to refund that money, don't ask me for any ₦10 million.
Ẹwà.
Excuse me.
Èló ni mo yá? Like 6 million, 5 million, five. Are you serious? We are going down.
Something rúgbó, something rúgbó bọ̀. Kí ló rúgbó bọ̀? Zai. Olómi ìfẹ́ mi. Ayé àlà. Olómi ìfẹ́ mi ò má ṣe fi mí sílẹ̀.
You like program, but like I've always liked it. Oh, kí n wò yìí.
Tí ń sọ̀rọ̀ owó, ṣé ọ̀rọ̀ owó ni?
Ah.
Ara sán ní igbó, aṣiwèrè ṣe bọ́ba kò sóni, aṣiwèrè ṣe bọ́ba kò sóni, aṣiwèrè ṣe bọ́ba kò sóni.
Hello?
Aṣiwèrè, aṣiwèrè.
Hello. Fìtílà.
Okay, so ó mọ orúkọ mi tẹ́lẹ̀ ló kọ́kọ́ ṣi èrè sọ́tún sósì. Èmi ni ẹ ò sùn é àbáwò ló ń ṣe ẹ̀ ná bíi wèrè.
Kí ló ṣe é gangan? No, kí ni drama tó ń try láti put up nísinsìnyí? Mi understand.
Yeah, mo fẹ́ ká figagbága ni. Mo fẹ́ gbé àwa méjèèjì, mo fẹ́ gbé wa sórí scale so kò fọ́ máa lè mẹ́ni tó jù lulẹ̀ yìí.
Are you okay?
Ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Ẹ ń lọ ṣé bá jọ wọn bí ni ìwọ náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò yé mi fúnra lára mi. Are you okay? Kí ni gbogbo nonsense yìí náà?
Ní sùúrù, wọn náà calm down, kí ló ṣẹlẹ̀, Fìtílà?
Ẹ nà kò fọ́, mo fẹ́ kó mọ̀ ni, mo fẹ́ kó mọ̀ pé owó mi, hard earned money mi ni mo fi ra TV. Bẹ́ẹ̀ ni.
Fìtílà, you must be very stupid.
Irú eré wo
Yes na, because tó bá stupid ní gbogbo òṣì tó ń ṣe ò ní máa ṣe, kò make sense tó bá mọ̀ if you don't know.
Láàrin 2 minutes tí o sì bẹ̀rẹ̀ sí gbó bí ajá mi tí sọ owó ti kólẹ̀ fún mi, màá dẹ̀ wá bẹ̀, a máa dálẹ̀ báyìí, a máa tún ṣà, máa jẹ́ kó mọ̀ wípé èmi ni mo fi ọwọ́ mi báyìí tí mo ṣiṣẹ́ owó mi. I bought this TV, I bought the furniture in this house, I mean every goddamn thing tó wà nínú ilé yìí, èmi ni mo rà á.
Olóṣì ni ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bí mo mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ káwa bọ́ síta ká fi wèrè ilé.
So tẹ̀lé jọ́ kan báyìí, olórí burúkú, olórí burúkú yà wèrè. Jẹ́ ìṣàlàyé fún un, jẹ́ ìṣàlàyé fún un. Ọwọ́ kan ṣẹ́ ìdí òkàṣọ orí onírun pípọ́n àṣìírí. Mo fẹ́ wo program o question authority mi. How dare you in my house? Mo ṣiṣẹ́ owó mi ni màá gbólẹ̀ wá nígbà tó ń request tó ń order, èmi rówó rí ni ló ṣì wọ̀n wọn mi ṣẹ́ lọ́ fi wá àwọn wèrè lulẹ̀ wọn.
Gidigbẹ́ gidigbẹ́ fẹ́
Ó dùn mọ́ mi ẹni táìwé awúwá wèrè.
Kí ló fà wọ́? Kí ló fà wọ́? Gidigbẹ́ gidigbẹ́ fẹ́ já o. Ọ̀rẹ́ mẹ́ta, kí ló dé?
08 ní mọ́tò yìí, 08.
Kí ló fà já o?
Ìgbà tí Tinubu, mọ́tò tó fi gbé Tinubu nígbà tó wọlé president, ibi láti rà, ọ̀dọ̀ ọ̀gá mi láti rà. Ó rẹ̀ lè rírú ẹ̀ mọ́ gbogbo ìlú yìí.
Ẹjọ́ yín pọ̀ jàre, fi gbogbo yẹn lẹ̀. Èló ni mọ́tò ìjálẹ̀ ni mò ń béèrè lọ́wọ́ yín?
Ara ìsànjẹ́ sọ yẹ fún un.
8 million ni mà.
Kí ni? Àtọ̀run lẹ ti gbé mọ́tò yìí wá. Ṣé kò ṣe pọ̀ tẹ̀ tí ní dent bíbá ìgàn sẹ̀?
Dent kẹ ẹ wo madam ah.
Kí ló dé tẹ̀ ìfọwọ́kùn mi bẹ́ẹ̀ dẹ́ farabalẹ̀?
Àwọn bíi president kan gbà yìí.
Èló lè máa tà fún mi jálẹ̀? Mi ò ní accident car lẹ́yìn
7 million ni, 7 million, seven coin.
Ẹ kì í fún yín ₦5 million.
Ọ̀tá jẹ́ nìyẹn ẹ gbọ́ ṣèkọ́rẹ́ lẹ́yìn ẹ ti tẹ́kẹ̀ fún 5 million ṣálọ́jì ni.
Ṣálọ́jì ni.
Ṣé fẹ́ gbé mi mi kí ló
Tẹ́ bá ti ṣe TikTok tẹ́ ṣe keep tapping, keep tapping. Ẹ̀bùn kọlọ́fà, ẹ̀bùn kọlọ́fà. Ẹ ló ti tẹ̀ tẹ́ bá ní mọ́tò rà. Ọ̀gá, ọ̀gá, àǹtí ni ọ̀tá jẹ́ ni wọ́n ná mọ́tò yìí ní 5 million.
Ẹ sọ̀rọ̀ yín guys sí nítorí ọlọ́. Tẹ́ bá
Madam sọ fún àwọn fẹ́ san 5 million.
Ó dà kórìí ẹ yí. Ṣé tẹ bá lé ogun customer lọ́tọ̀, àwọn mọ́tò yẹn máa wà fúnra yín? Wọ́n tẹ̀ ń ṣe báyìí. Ọ̀gá tá ọ̀gá àtọwọ́ aláàárọ̀ àpé àbí? Ẹ tẹ ọkọ̀ kó sì dànù kó ń báyìí náà. Ẹ kó sí! Ìwọ ọmọdé òbí ọgbọ́n ti àṣẹ wọn gangan ló pọ̀ jù.
Sorry sir.
Wọ́n ló pọ̀ jù.
Sorry sir.
Ṣé ẹ lè wá fúnra yín ni? Ìran yín ra mọ́tò rí ni. Ẹ́ fámìlì yín ra mọ́tò rí. Madam, ẹ jọ̀ọ́ tó yọ
Mo dẹ̀ ti fẹ́ dúró sí junction bẹ́ẹ̀ kí n ti ra jẹ́jẹ́ o.
Ṣé ọ̀gá tá ọ̀gá tó wà láàárọ̀ pé màá sọ sálẹ̀ ràn wọ́n, máa ṣe ogun kú wọn ọmọ yàdágọ̀. Ẹ bá lọ yẹn sọ bí òkú ọmọ yàrá kọ̀dẹ̀ lọ́n pè Ẹ yà wẹ̀rẹ̀ gan o.
Wọ́n insult mi gan.
Ẹ má bínú madam, ẹ jọ. So kí eléyìí lẹ fẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, lè mo fẹ́ rà.
Èló lẹ fẹ́ san fẹ́lẹ̀ ìbáyìí?
Mo ní kọ́ yẹ kí n sọ 5 million lọ́fẹ̀ẹ́ bù mí jẹ báyìí.
Ah, no, 7 million. Ẹ mọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀. Ẹ san six, máa bá yín fi 1 million kún.
Really?
Yes.
Ah, fún nǹkan tẹ wá sọ yẹn torí tí màá ra mọ́tò yìí.
Ẹ ṣé gan. You are a beautiful woman, by the way.
Thank you very much.
Thank you so much.
Thank you. Bye.
Ẹ ṣé gan.
I'll get back to you.
Ẹ má jẹ́ kó pẹ́.
Sure.
Ẹ sà, ṣé ká mú receipt wa ni?
Ọ̀tá jẹ́ ní ẹ kókó sí. Ẹ̀yin wèrè. Babe, má bínú jà, ẹ̀ ṣé wá okay?
Baby.
Yeah, I'm alright. How you doing? Ṣé wàá pa?
Yeah, okay.
Babe, mo ti ní kó yé pariwo pẹ̀lú àwọn pípé mọ́.
Báwo ni mo ṣe ní pariwo? Ṣé wọn náà rí nǹkan tó ṣe fún customer sí? Ṣé tó bá lé ogun wọn lọ́tọ̀, ṣé wọ́n lè wá mọ́tò tó wà nílẹ̀? Àbọ̀n lè rà, ẹbí wọn lè rà.
Kò dé ìnú lè máa pariwo every time o.
Bóyá kí n lé wọn lọ.
Kí ló fẹ́ jẹ́ kó máa jẹ?
Òkè kémi jẹ gbèsè àbí?
Wọ́n máa kọ́ wọn náà ni.
Báwo, ṣé wà okay?
I'm fine, but I'm tired.
Sorry, pẹ̀lẹ́. Ẹhẹ́n, mo ní kí n sọ fún ẹ, mi ò láì bó ṣe ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ jà o. Ìgbà tí máa pàdé yín, you guys were cool together, you were living in peace, you were living in harmony and accord. So mi láì bẹ́ ṣe ń ṣe o.
Ẹ̀bùn babe, ewu lẹ́jọ́ mi ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé mi mò ń bá wọn jà báwọn náà ń bá mi jà? Kò sí fault mi ní nǹkan tó wà nílẹ̀ yìí náà wà. Okay, I will adjust ṣá.
Please try, make amends, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n fẹ́ gbà nù jà o. Tó ti yẹ.
Kò ṣe kó wù mí o, but because of you.
Thank you, thank you. And I love you more. Ó ṣe.
Okay.
Yeah, so jẹ́ àlọ́. Tó bá wùn yín, tó bá tún dé, ẹ lé wọn lọ o. Ẹ̀yin ọ̀tá ajé. Nígbà tí máa lé ògbó yín dànù.
Ayọ̀tọ́lá, lucrative and creative, ìrẹ́ kò lè yáwó lọ́wọ́ cooperative. Fìtílà ìrẹ́ ló mọ́tò mọ́lẹ̀, calm and pretty, ọmọ ẹ̀lẹ̀. Ẹwà tó mi àgùntàn ṣọ́ọ́lù, life of the party. Àwọn boys fẹ́ yarí, ó má kú díndín o. Àwọn mẹ́ta ta, àwọn mẹ́ta ń ṣeré. Ngbé gbé gbé gbé, àwọn mẹ́ta ń ṣeré.
Ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta ta ńlá o, ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta ta ńlá.
Babe.
Ṣé o mọ̀ pé ńgbà mi ti bá pọ̀ jókòó báyìí, mo kàn máa dédé máa rẹ́rìn-ín, inú mi kàn máa dédé máa dùn ni.
Bóyá kí ni sọ fún mi?
Ìwọ ni.
Kí ni mo ṣe?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí, ṣé wọ́n kí gbogbo ọkùnrin ló máa ń ní features àtàwọn characteristics tó fẹ́ lára obìnrin?
Yeah.
You actually possess like 100% of what I want in a woman.
Babe.
I don't know, when I Ọlọ́run kọ́ dédé wò ṣùṣù, ó fi ẹ̀ ta mí lọ́rẹ ni.
Oh my God. Ṣé o mọ̀ pé irú ọkùnrin tí èmi náà máa fi ń tọrọ every day, every time, òun lọ́lọ́ fún mi, which is you.
So ká máa dúpẹ́ fọlọ́run.
Yes, babe. Thank you. Thank you. And thank God.
Thank you for making me happy.
Thank you for being amazing.
Thank you for making me happy all Thank you.
Thank you for loving me.
Anyways, babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kó ra oúnjẹ lọ fáwọn ọ̀rẹ́ o. Yes, now ó ti tó ọjọ́ 3 now. It's been a while.
Why now, babe? Okay, mo ti gbọ́.
So mẹ́rin la máa rà four plates.
Hmm? Are you eating? Abitala ní kẹrin.
Aunty Dúpẹ́, of course.
Babe! Ẹyọ lè sọ̀rọ̀ fún ẹ, wojú ẹ.
Mi fa mi mọ́ra. Ìfẹ́ ló lè káyé já.
Okay, but bills on you.
Love me with all your heart. I'm thanking God I found you. I'm thanking God I found you.
Ó ní láti settle ọ̀rọ̀ pátápátá. Finally ní láti settle ẹ̀. Ó ti tó gẹ́. Ṣé ti gbọ́ mi sìn? Àwọn tó kọ̀ ẹ̀ mọ́ respect me.
Sí wàhálà.
How are you?
Ṣé wàá okay?
Ah, wà okay.
Babe, ọmọ yẹn tí àtẹ̀sí.
Okay, no problem. Á níyànjú.
Ẹnì kan dájú wọn sọ̀rọ̀ fún láti ẹ̀kọ́ pé òun ti ń bọ̀ tí náà kò tí ì dé. Ṣé ti ní ìlú tó ń dúró dè báyìí?
Juicy.
Oh, baby.
How are you? I'm fine, sis. Oh, ẹ jẹ́ wàá okay. Okay, ẹ gbọ́dọ̀ tí wọ́n fún mi.
Èmi náà ti dé tí mo ti ń expect ẹ. Báwo ni ṣé owó oúnjẹ mi rò?
Ah, ẹ pé mo ti fẹ́ gbé fún yín already. Ẹ jẹ́ kí n bá yín gbé sí.
I trust you, thank you.
And it's so nice. Ọ̀sẹ̀ mi kò jẹ́ ń bẹ̀ kí tó lè ṣe bá yín ra tọ̀dọ̀ yín.
Mo trust ẹ. Mo trust ẹ.
Sister Dúpẹ́, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Oògùn ọ̀tẹ̀ bá mi sọ yẹn. Ti pọ̀.
O sure?
Bẹ́ẹ̀ ni, sis.
Ṣé o ti ń gbọ́n sí? Ó ní nǹkan tí mo bá òun sọ, òun ti gbọ́. And you, ó ní nǹkan tí mo bá òun sọ, ó gbọ́n sí tó sọ pé òun ti gbọ́. Tó túmọ̀ sí wípé everything máa settle lé mi. Ṣẹ̀rẹ̀ yín babes, mo fẹ́ kẹ́ ẹ jọ ẹ lọ understanding. Ẹ jẹ́ ká parí gbogbo nǹkan tó ń wù ẹ kó tán lé mi. Pátápátá kẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣọ̀rọ̀ yín padà. Mi ò fẹ́ jà láàrin yín. Ṣé gbọ́ mi? But before then, oh you, let me see you outside. Excuse me.
Àǹtí Dúpẹ́ má ṣe ṣe ẹ̀gbọ́n. We will be fine.
So báwo wà ní báyìí?
Mo ń try láti sáré ṣe nǹkan.
Tí everything ti settle, mo rò pé ó yẹ kó nǹkan fẹ́ kó ṣe.
Okay. My friend, can I? Yes.
Dìde kí wọn náà hug ẹ. Ah.
Get up, get out. Friend, I miss my baby. It's okay. Thank you so very Thank you.
You're welcome. Òun náà nìyẹn, ó ti tán lágbára Ọlọ́run, èṣù oníwà yín o, ṣe ti gbọ́.
Okay, girls, now it's everything to settle ààrẹ. Láti dúpẹ́ ti bá wa sort there. Eh, we need to go back to our normal selves, which is I'm going to get us some drinks. We're going to have much fun. Like, I miss my friends.
After that, tẹ́ bá ti close ní iṣẹ́ lẹ́nu, èmi personally, mo ṣe máa wá gbé yín jáde, mo máa lọ fún yín ní another fun. Ẹ máa ní fun. Èyí máa jẹ́ fun, fun, fun.
It's gonna be a fun-filled day.
Okay. Like, ẹ jẹ́ kí n sáré ròyìn. I'm coming.
Okay. It's fun day for us today.
Yeah.
Close lady.
Oúnjẹ tó rà falejò kan fún ẹ jẹ. Face your work, jọ.
Má dà lóhùn, o lè fún ẹ má wọ̀rọ̀ ṣùgbọ́n.
Kó ṣe máa bá yín jóúnjẹ yín. Ọmọ ẹ máa tó ra drink ẹ̀ lẹ́sìn. Adúpẹ́ ṣe láìpẹ́ jẹ. Oh my God. So ìwọ ń tiẹ̀ ń sìn, kí ló wá ń ṣe?
Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Ẹgbà.
Àwọn fún wọn lómi náà
Ó ti ata tiẹ̀ wá ní oúnjẹ mi. Nígbà tó kàn bẹ́ẹ̀.
Yeah!
Àti Dúpẹ́, ata, ẹ mú mi, ẹ jẹ́ ká
Débi pé kòkó dán mọ́. Ìwọ ló mọ ìfún mi, ó wá lọ azẹ́ ó tún ti bẹ̀ báyìí.
Dúpẹ́ ní sùúrù, eléyìí ti serious àti Dúpẹ́. Ata because oúnjẹ yìí náà mo jẹ́ bẹ́ẹ̀, mo rà, mo jẹ́ kí tó rà fáwọn náà.
Kí ló
Àti Dúpẹ́, àti Dúpẹ́, àti Dúpẹ́.
Ṣé torí àǹtí Dúpẹ́ bá yín parí ìjà òun ló ṣe ṣekú pa àǹtí Dúpẹ́?
Mo pa mi ìpààyàn rí. Àtìgbà tá tí mo àti Dúpẹ́, she has been a very good sister to us. Kí ni reason tí mo fẹ́ fi pa wọ́n nìkan mo pa wọ́n?
She has been a very good sister to you. Àmọ́ jollof rice tó gbé fún àǹtí Dúpẹ́, wọ́n ló pa àǹtí Dúpẹ́ torí inú ẹ̀ ní poison wà.
Ṣé ibi tí mo ti ní problem fúnra mi nìyẹn? Jollof rice yẹn tí mo gbé fún wọn kí tó rà lọlé fún wọn àti àwọn ọ̀rẹ́ mi pé kán lè bá wa parí ìjà, pé kí ìjà lè pa. Èmi fún ara mi ti kọ́kọ́ jẹ níbẹ̀. Mo lè ṣe gbé rice yẹn lẹ̀, èmi lọ sí toilet.
Ìgbà tí màá dé padà, mo rí pọ́n ti ń jẹ. Nǹkan ẹ̀kan tó kàn ṣẹlẹ̀ ni wípé mi ò lè sọ̀rọ̀ tó set me up. Mi mọ̀ because bóyá kan náà àwọn ọ̀rẹ́ mi lè sọ. Ìyọ̀n tó gbóúnjẹ fún wọn nígbà tí mo gbélé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń jẹ. Mi mọ̀.
Mi ò lè pa Àǹtí Dúpẹ́. Kò sí nǹkan tí òkú wọn fẹ́ dà fún wọn. Mi ò lọ́wọ́ nù kú wọn, mi ò dẹ̀ mọ nǹkan tó pa wọn.
Ìwọ kọ́ ló pa Àǹtí Dúpẹ́. Kò sí nǹkan tó fẹ́ fi kún wọn ṣe. Àmọ́ owó ẹ̀ làǹtí Dúpẹ́ kó sí. Àti wípé oúnjẹ táǹtí Dúpẹ́ jẹ tí májèlé wà nú ẹ̀, ẹ̀yin lẹ́gbẹ́ fún wọn.
Mi ò mọ bí poison ṣe dénú oúnjẹ. Ẹwà tó mi ló gbóúnjẹ wá. Ó dẹ̀ ra drink fáwa, so drink yẹn làwa mu.
Sọ ní kúkúrú èdè, nǹkan tó ń jẹ́ oyé wa báyìí ni wípé ẹwà tó mi ló ṣekú pa Àǹtí Dúpẹ́.
Mi ò sọ bẹ́ẹ̀.
Okay. Tó bá lóò sọ bẹ́ẹ̀, was there any time tí ẹ méjì tẹjọ ní gbólóhùn asọ̀?
Lóòótọ́, a ti jàre, ọ a ti parí ẹ̀, ìyẹn dẹ̀ ti lọ, ti kọjá.
Àwọn méjì tó kù ẹ̀ wọ́n ti jẹ́wọ́. Wọ́n dẹ̀ sọ wípé ẹjọ́ pàdé àpòpọ̀ láti pàdé Dúpẹ́ ni. Yes.
Èmi ò mọ nǹkan nípa ikú àti Dúpẹ́ o. Bọ́ọ̀lù yìí mo ti pa àpàdé àkókò mi. Ẹ dúró, ẹ dúró, ẹ ká get it right o. Èmi ò mọ nǹkan tó tó o. Àti Dúpẹ́ dà ikọ̀ wa láìpẹ́. Nǹkan pa wá pọ̀ ẹ kó fún wa lọ́wọ́. So wọ́n fọ́kọ̀ ọkọ̀ lẹ̀ fún wa lọ́wọ́. Wọn ò lè imagine pé kán kú. Bóyá àwọn méjèèjì jọ plan. Tèmi o, because as for me, they didn't tell me, mi ò kọ́kọ́ ń pa ẹ́. Mo parọ́ mi, mo kọ́kọ́ ń pa ẹ́.
So nǹkan tó ń jọ láti sọ fún mi nísìnyí pé àwọn méjèèjì tó kù yẹn náà pàdé àpòpọ̀ láti pa Àǹtí Dúpẹ́.
Obviously, wọ́n jọ pa àti Dúpẹ́ because tó bá sì lè sọ pé mo mọ̀ pé èmi o, èmi àti wọn táwọn jẹ́wọ́ fún yín bẹ́ẹ̀, I don't know anything about it. Bí àwọn ẹ̀jọ̀ mọ̀ sí ni, but for me, mi ò lè pa ẹ́, even ayọ̀ mo lè pa yàn àìyàn ní wọ́n. Mi ò mọ gbogbo ń bẹ o, mi mọ gbogbo ń bẹ o. Àwọn girls yìí mo trust, no wonder. Kí ló ti pẹ́ fẹ́ ṣe fún wọn tó fẹ́ pàtẹ láti ọlọ́pàá ẹ̀wù ẹ̀wù ẹjọ́ mo bẹ̀yẹ mi ò, èmi ò pààyàn. Àwọn méjèèjì bí àtẹ bá tún tó ṣọwọ́ ara bí wọ́n máa jẹ́wọ́. Èmi ò mọ gbogbo bẹ́ẹ̀.
Dájúdájú, á jẹ́ pé wọn ò kárí àlọ́ kò pa kankan.
Àwọn wa ó sì yàn dá àwọn ẹni gbọ́mọ sí inú rẹ̀ mi ló kọ́ mi yọ jẹ́jẹ́. Mi ò mọ wọn lọ pẹ́ ọ. Wọn kárí mi àlọ́ngọ, báwo ló ṣe mọ̀ pé wọn kárí mi àlọ́ngọ? Ewu mo jẹ́jẹ́ ni wọ́n kọ́ mi lé mi o. Mo ṣí ìwà fúnra mi nínú kiri, mi ò lè pa kankan wọn ní ẹja ló mi.
Ìṣẹ́jú díẹ̀ péré ni mo fún yín.
Ẹ ṣé gan, máa rí kí n tó lọ.
All right.
Fìtílà. Fìtílà. Kí ló dé tó quit Uber business tó ń ṣe? You're surprised. Well, that's by the way. Ṣé rántí máa kan tó gbé ní hòtẹ́ẹ̀lì tó wà lẹ́gbẹ̀ẹ́ airport ní on the 10th of July 2019 tó gbé owó ẹ̀ lọ?
Hello, sir.
Yes, sir, mo ti wà ń tà, sir. Yes, sir, mo ti wà ń tà, sir. Okay, sir, I'll be waiting.
How's my dear?
Good evening, sir.
Yeah, good evening. How are you?
Fine, sir.
Yeah. Hello? Yeah, èmi ni. Ṣó wà lé? Mo ti check out kúrò ní hòtẹ́ẹ̀lì yẹn o. Ṣé máa bẹ́ ń lé? Ṣọ́dún ẹ safe ṣá. Àwọn ọmọ burúkú yẹn ni mò ń sọ, ṣé wọn ò sí ládùúgbò yín like that? Because owó tí mo gbé wá ó ṣì wà lọ́wọ́ mi. Dọ́là, of course, dọ́là. Dọ́là tí kó wá wà lọ́wọ́ mi. Mi ò tíì ṣe dá lọ́la mi ṣe máa lọ sọ́dọ̀. Ṣá àdúgbò ẹ̀ ṣáà safe? Okay.
I want to start your trip, sir.
Okay. Sorry, my dear. Paná mọ́tò yẹn, mi ò má gbómi dání. Ó dàbí mo gbàgbé ẹ̀ sókè. Mo ń bọ̀.
Okay, sir.
That's my father. Ǹjẹ́ o mọ̀ pé that single act of yours was what led to the death of my father? Ẹ pẹ̀lẹ́. Ẹ calm down, Daddy.
Owó yẹn wà ní o. Harry, ṣé mo deserve nǹkan tó ṣẹlẹ̀ sí mi?
At all, I deserve it.
After so many years tí mo fi ìlú yìí sílẹ̀ láti lọ ṣiṣẹ́ fún òyìnbó. Ìwọ̀nba owó tí mo rí tòjọ́ wípé kí n máa fi manage ara mi nílùú yìí, kí n establish ara mi. Lọ́sàn-án kan òru kan, wọ́n lè gbà lọ́kàn mi just like that.
Oh, Daddy, mi ò fẹ́ kẹ́ ẹ rojú. Ṣé gbọ́? Daddy, it's painful. Mi ò lè parọ́ fún yín. Ó ń dùn èmi gan. But kò sí nǹkan tá a fẹ́ ṣe. Daddy, ẹ fọkàn balẹ̀. Gbogbo details ẹ tẹ́ fún mi yẹn ti tó. Màá mú. I'll get her. I will get her. Ṣé máa ń get omi? Ẹ pẹ̀lẹ́. Daddy, ẹ stop. Doctor náà ti wọ̀ mí. Ẹ yé tẹnu mọ́rọ̀ owó yìí. Mo ní kẹ́ calm down. I can understand. Mi ò fi bí páyín náà. Ẹ má wo nǹkan tẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Ebe ilẹ̀ ìwà láyé yìí, ẹ jọ̀ọ́, stop ẹ, Daddy. Stop talking about this money. Ẹ jọ̀ọ́. Daddy, ẹ stop, stop. Ṣé ká máa lọ sí hospital? Ẹ stop now. Ẹ stop now. Ẹ stop. Ẹ yé sọ̀rọ̀ owó yìí. Ẹ yé sọ̀rọ̀ owó. Daddy, ṣé ká máa lọ sí hospital? Ẹ jẹ́ ká máa lọ sí hospital ńgbà yẹn. Daddy! Daddy! Yeah! Daddy!
Daddy! Daddy! Daddy! Ẹ stop now, Dad, ẹ stop now, ẹ stop now, Daddy, ẹ stop now. Daddy! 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 Ah! Where is my phone?
Yes. Ibi báyìí tẹ wà lẹ́ni, I designed it.
Ah, àǹtí, mo gbádùn oúnjẹ yín gan-an. Ọlọ́run tí ń jẹ oúnjẹ mi jẹ́ mi lè ẹ jọ ẹ jẹ fáwọn ọmọ ẹ má filẹ̀ pẹ̀lú iṣẹ́ tẹ̀lé ń ṣe ìyẹn máa dé fìdá.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé. Ẹ̀dá tó ń gbádùn. Ló ṣe yín?
Ẹni pààyàn.
Kí ni mo ṣe?
Ah, àǹtí, ṣe mi sọ pé ìrìn ẹ̀sùn yẹn ṣá.
Èmi mo ṣe, kí ló ṣe yín? Ṣé tí kò dáa ni?
Mi ní kò dáa, ṣé ẹ wà ṣọ́ọ̀ṣà bẹ́ẹ̀ lẹ́sẹ̀.
Èmi mo ṣe, ẹ ṣe máa ń rí mi láàárọ̀ tí mo wà ń di àrò tí mo ń ṣe. Bó tó bá jẹ́ pé nǹkan kan wà bẹ́ẹ̀ tí ò dáa, ẹ sọ fún mi, màá adjust.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mo mú yín ṣeré ni, ẹ mọ tó ṣẹlẹ̀. Ó ní ẹ̀wọ́ àpá gan, ó dẹ̀ dùn, kò sí Ẹ má fọ.
Ti já mi láyà, ẹ ṣé.
Bọ̀ ó wà ní kọ̀ọ̀kan tó fẹ́ sọ fún yín. Bọ̀ tẹ bá lè gbà. Ó ní àǹtí mi kan náà, táwọn náà ní irú oúnjẹ báyìí bọ̀ ọ̀dọ̀ wọn fáyìn tó lè lọ, ó sì ń sìn. Àwọn máa ń dáná fún àwọn ìfẹ́ǹtì nǹkan kan bẹ́ẹ̀ ni. Bọ̀ wọ́n fẹ́ travel lọ sí abroad. Bọ̀ bí a fẹ́ kọ́ close ṣọ́ọ̀bù yẹn tó sì ń sìn wọ́n ní irú èyí tẹ̀ ń sí oúnjẹ tó ń dùn báyìí, bóyá ẹ lè take over mẹ́ẹ̀.
Ẹ wo, ìtúrú ẹ̀ bá wá látọ̀dọ̀ yín, torí yẹn bá wá látọ̀dọ̀ yín, inú mi á dùn, má ṣe.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má fọ̀ tí má ti jẹun yẹn tán sí. Kò sẹ́ni nídìí pé kí n kó ṣe máa mú yín lọ síbẹ̀, máa pè wọ́n street ni. Tó sì ń sìn lẹ́yìn náà máa ti ṣetán, ẹ jẹ́ ká ríra kí n pè wọ́n straight kẹjọ sọ̀rọ̀.
Okay sir. Yes sir. Yes sir. Ẹ ṣé gan sir. Ẹ jẹ́ sáré fàbọ̀ ìtọ́. Ẹ ṣé sir o.
Ah. Olúwa ti ṣe é, Èdùmàrè sọ̀rọ̀ mi. Ọdẹ o. Ṣé ìṣe pé ẹ fẹ́ ra kókó èmi tí ń lọlé o?
Òwe èmi má kàn slow lọ. Ahẹ́n, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wá sí bíbá ìlànà?
Àná mo lọ sọ́jà.
Aláàjì drive kọjá bíbá ìlànà. Kódà gan wọ́n béèrè yín.
Kọ́sọ́mọ́ mi dáadáa làwọn tí wọ́n.
Wọ́n rán mi lẹ̀ sí yín o, wọ́n ní kí n jíṣẹ́ fún yín tẹ́ bá ti dé. Wọ́n ní kí n sọ fún yín pé ààwẹ̀ tá a máa mú ní next month yìí, mosque wọn, wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ supply gbogbo àwọn àfọ àwọn everybody ní kókó.
Irú ni. Kò sí wàhálà, kò sí wàhálà, màá máa get ready fún wọn.
Kí wọ́n máa ṣe dáadáa.
Mo máa yẹ wọ ẹyin gan, ìtẹ́yìn gan ṣe ń lò ń ta, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Kókó yìí.
Ẹ ṣé mo lẹ wá ń lọ, kókó tí wàá tán báyìí o.
Yes, èmi ni. Ẹwà tó mi, my love. It's very unfortunate that I'm now so much in love with you. But that wasn't my intention. Mo lù ẹ́ láti fi get fìtílà. You will all rot in jail.
Àwọn mẹ́ta ta, àwọn mẹ́ta ń ṣeré. Ngbé gbé gbé gbé. Àwọn mẹ́ta ń ṣeré. Ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta ta wá o. Àní ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ní. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ní. Ayọ̀tọ́lá, lucrative and creative. Ìrẹ́ kò lè yáwó lọ́wọ́ cooperative. Fìtílà ìrẹ́ ló mọ́tò mọ́lẹ̀. Calm and pretty ọmọ ẹ̀lẹ̀. Ẹwà tó mi àgùntàn ṣọ́ọ́lù. Life of the party. Àwọn boys fẹ́ yarí. Ó má kú dídí o. Àwọn mẹ́ta ta, àwọn mẹ́ta ń ṣeré. Ngbé gbé gbé gbé. Àwọn mẹ́ta ń ṣeré. Ara ẹ ẹ o.
Hey, but wait, one of babe. Ibo ló lọ tó wọ́kọ̀ fi wá sílẹ̀? Síbẹ̀ yẹn, gbọ́ báyìí, kó má jábọ́ sí gọ́tà, ṣó tí wọ́n tí yóò ní.
Ẹ kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ibo ló lọ ló sọ.
Ó fi wálẹ̀ for hours or 40 minutes.
Má dá lóhùn, mú mọ́bi tó ń lọ bó ṣe wà yẹn. Gbèrè aṣẹ́wó ni ó ní bọ̀bọ̀ kan tó gba náà bẹ̀bẹ̀ yẹn tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn sí bọ̀bọ̀ yẹn bí ìgbà tẹ́ pé kò rọ́kùnrin rí. Ọlọ́run ló mọ orú ọ̀rẹ́ ta ní ìgànsẹ̀. Á dẹ̀ máa ṣe bí ẹni tí ò lọ́kùnrin rí.
Ní club. Àti ní club. Kò lè jẹ́ nǹkan tó ń pa lẹ́rìn sí ni.
Nǹkan tó ń pa ń gbé nìyẹn.
Let's go. I had fun.
Ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta ta wá o, ara ẹ ẹ o, ara ẹ ẹ o, àwa mẹ́ta o, ẹ̀ta ta wá o. Àní ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ní. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ní. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ẹ máa ríran wo àwọn mẹ́ta ní. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko. Ìtú méje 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 lọ́dẹ̀ ń pa lóko.
Fún ẹ ní etí, ìwọ tó wà fún orí burúkú. Wọ́n ṣe fìfẹ́ payé wa jẹ́, àbí àwọn ò ní ìfẹ́, so we don't need love.
Ee, kí ló fẹ́ fún ẹlẹ́yà tẹ̀sán? Come on.
Ẹ jọ̀ọ́ sir, ṣe rí ọmọ tó lọ lẹ́kọ̀ọ́ yìí.
This way. Come on, get up. Play about. Nonsense.
What a shameful thing to do. Ooh. Oh. Ṣé bòde ló bọ́mọ jẹ́ o? Ṣé bòde ló bọ́mọ jẹ́? Àmẹ́ta, àmẹ́ta,